Yìn lógo fún ọwọ́ àánú ńlá. A gbé ọ ga fún iṣẹ́ rẹ lórí ayé wa gbogbo. A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Pẹ́ fún ìwọ Ọlọ́run tó dá wa sí, tó pa wá mọ́ lọ́wọ́ gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Kábíyèsí, a yìn ọ́ fún iṣẹ́ rẹ. A yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. A yìn ọ́ pé ìwọ Ọlọ́run yóò jẹ́ agbára fún wa. Ọpẹ́ fún ńlá tí ìwọ Ọlọ́run ní fún ohun tí ó parí nínú ayé ẹnì kankan lónìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Bàbá mímọ́, lórúkọ Jésù, Olúwa gbà yìí. Jésù, náwó agbára ńlá. Wo ẹ̀ mọ́ fara rẹ̀ hàn. Lónìí, Olúwa bú jáde. Lónìí, Olúwa ṣe ìyanu. Lónìí, Olúwa jẹ́ á rí ọ. Lónìí, Olúwa jẹ́ á rí ọ. Jẹ́ á rí ọ nínú agbára ńlá. Jẹ́ á rí ọ nínú ògo ìwọ Ọlọ́run. Jẹ́ á rí ọ nínú ẹwà rẹ. Ṣe ohun tí èèyàn lè ṣe. Ṣe ohun tí ìwọ nìkan lè ṣe. Ṣe ohun ńlá. Ṣe ohun tí ìwọ nìkan Ọlọ́run alààyè lè ṣe. Bá gbogbo wí. Tú àwọn èèyàn yìí sílẹ̀. Jẹ́ ká rí ìdáǹdè. Jẹ́ ká rí oore ọ̀fẹ́ gbà. Ní ìparí ohun gbogbo, ògo àtọlá yóò sì jẹ́ tiwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín. Ọmọ Ọlọ́run, ẹ fẹ́ ká jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga o. Ẹ ká yin Ọlọ́run yìí fún ohun ńlá tó ṣe inú ayé rẹ, ibi tó bá ayé rẹ dé, ibi tó ń bá ayé rẹ lọ. Ẹ ká gbé Ọlọ́run ga fún ìṣẹ́gun rẹ̀ tó fún wa ní gbogbo ọ̀nà. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pa ọ́ mọ́, ọba tó dá ọ sí, ọba tí ò jẹ́ ó dẹ́ni àgbégbè, ọba tí ò jẹ́ tiẹ̀ sọnù. Ẹ kó gbé Ọlọ́run ga yìí fún oore ọ̀fẹ́ ńlá tó dájú, oore ọ̀fẹ́ tó pọ̀, oore ọ̀fẹ́ tó péye ní gbogbo ọ̀nà. Ẹ kó yin Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá. Jésù ó mà ṣeun. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù ṣeun. Ẹ kó gbé Ọlọ́run ga lórí ọmọ rẹ gbogbo, lórí ayé rẹ. Ọba tí ò fi ọ́ sílẹ̀, ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìmọ̀ ọ̀tá, ọba tí ò jẹ́ kó ogun èṣù kó borí rẹ gbogbo. Jésù ṣe olùpamọ́, olùjí, olùrànlọ́wọ́, ẹlẹ́dàá ohun gbogbo. Jésù ṣe ìrànlọ́wọ́ mi o, ipá mi, agbára ńlá, ọba tí ò dójú tì ọ́ rí. Jésù ṣe. Ẹ kó Ọlọ́run yìí, ẹ kó gbé Ọlọ́run ga, ẹ kó fi tọkàn rẹ yìn ín, ẹ kó fi tọkàn rẹ yìn Ọlọ́run yìí. Láti inú ọkàn rẹ ni mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Jésù ṣe o. Dúpẹ́ torí pé ó fẹ́ ọ. Dúpẹ́ torí pé ó pa ọ́ mọ́. Dúpẹ́ torí pé ó dá ọ sí, ó mú ọ wà láàyè, ó mú ọ wà láàyè rẹ. Ẹ ká yin bàbá yìí lógo. Jésù ó mà ṣe. Alágbára gíga ó ṣe. Olùrànlọ́wọ́ mi ó mà ṣe. Kábíyèsí ńlá ó ṣe o. Ọlọ́run ìgbàlà ó mà ṣe. Ọba tó pọ̀ nígbà tágbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe. Ẹ kú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe o, mo yìn ọ́. Father, I thank you. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ. Jésù, mo yìn ọ́. Ẹni tó pọ̀ nígbà tágbára ó ṣe. Lórí ayé mi ni. Lórí ayé ọmọ mi ni. Màmá ò bá gbé Jésù yìí ga sí. Somebody lift a voice and just give that thanks to him. Fọkàn rẹ gbé Jésù ga. Fọkàn rẹ yìn ín. Ó tó bẹ́ẹ̀, ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Somebody lift a voice and glorify the Lord. Ẹ kú dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé. Jésù ṣé.
Jésù mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Alágbára Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ. Ọba tó fẹ́ ọ ní gbogbo ọ̀nà. Ọba tó dá ọ sí. Ọba tó forí ọ̀fẹ́ gbà ọ́. Ọba tó forí ọ̀fẹ́ wọ́ ọ rí. Jésù mà ṣe. Alágbára gíga, o ṣé o. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe. Lórí ilé mi, o ṣé o. Lórí ọ̀nà mi gbogbo, ó mà ṣe. Lórí iṣẹ́ mi, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ o fún ohun tí wàá ṣe lónìí, fún ohun tí ó parí lónìí nínú ayé mi, fún ohun tó ti bẹ̀rẹ̀, fún ohun tó ti bẹ̀rẹ̀, fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lọ́kọ̀ gbé Jésù yìí ga ní Ọlọ́run yìí lógo. Olùgbàlà ló máa ṣe ó lórí ilé gbogbo, lórí iṣẹ́ mi gbogbo, lórí ọ̀nà mi gbogbo, lórí iṣẹ́ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé bàbá. Alágbára gíga, ó máa ṣe o. Ọlọ́run ìmọ́lẹ̀, ó ṣé. Wọ́n tó fi mí sílẹ̀ fún ìgbà kan rí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi àánú ńlá gbọ̀ ọ́. Ọba tó fi àánú ńlá wọ́ ọ rí. Ọba tó fi àánú ńlá wọ́ tó wá fi àánú ńlá kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo, lọ́wọ́ ewu Sátánì. Ẹ o, ọba tó pa ẹ́ mọ́ lọ́wọ́ ibi. Jésù ṣé o. Jésù ṣé o. Ọmọ dúpẹ́ Jésù yìí. Àǹtí, mo fẹ́ kó gbé Jésù ga. Olùgbàlà ó ṣé. Aláàánú mi ò mà ṣe o. Àlàyé Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá tó pọ̀ nípa tagbára, mo gbé ọ ga o. Bàbá tó ní gbogbo agbára lọ́wọ́, mo yìn ọ́. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé mi gbogbo. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Mo dúpẹ́ bí tó báṣẹ́ dé. Mo sì dúpẹ́ bí tó ń báṣẹ́ lọ. Dúpẹ́ ọba tó bẹ̀rẹ̀ rẹ̀ ní ó mo dúpẹ́ pé wàá parí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ pé ọba tí yóò fún ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ Ọlọ́run, ó ṣé o. Jésù ó ṣé. Aláàánú mi ò mà ṣé o. Olórí ọ̀fẹ́ ńlá, ó ṣé. Onífẹ̀ẹ́ jùlọ, ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé, mo yìn ọ́. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, mo gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Father, we thank you, Lord Jesus. Father, we glorify your name. Father, we exalt you. We magnify you. Father, we give that praise to you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ọ. Ọba tó jẹ́ kó ráàánú ńlá gbà. Ọba tó jẹ́ kó ráàánú ńlá gbà lórí ọmọ. Ọba tó jẹ́ kó ráàánú ńlá gbà lórí aya. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. O ṣé o, alágbára gíga, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, o ṣé. Kábíyèsí, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, mo yìn ọ́. Mo gbé ọ ga fún iṣẹ́ rẹ. Mo gbé ọ ga fún ètò rẹ lórí ayé mi. Mo gbé ọ ga fọwọ́ agbára rẹ. Mo gbé ọ ga fọwọ́ ìbùkún ìwọ Ọlọ́run. Mo gbé ọ ga fọwọ́ ògo ìwọ Ọlọ́run. Mo gbé ọ ga fọwọ́ ẹwà ìwọ Ọlọ́run. Mo gbé ọ ga. Jésù ṣé o. Olùgbàlà ló mọ̀ ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo fẹ́ kó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó rí gbàṣẹ́. Ìgbàlà ọkùnrin ó ṣe bí èjì níwájú Ọlọ́run. Ọba tí ò jẹ́ kó kíyàn sọnù. Ọba tí ò jẹ́ kíyàn kú sínú ẹ̀ṣẹ̀. Ẹ̀yin Bíbélì ṣàtúnpé gbogbo èèyàn láti ṣẹ̀, láti kùnà ògo Ọlọ́run. Ẹ kó dúpẹ́ ọba tó wọ oríṣẹ́. Ọba tó fi àánú tọ̀ ọ́ wá. Ẹ̀yin ní gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ láti kùnà ògo Ọlọ́run. Ọba tó fi oore ọ̀fẹ́ wọ́ ọ rí. Ọba tó fi oore ọ̀fẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù iṣẹ́.
Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fi wá mi rí. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fi gbà mí. Jésù ṣé o. Ẹni tó pọ̀ nípa tagbára, ó mà ṣe. Jésù, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fi wá mi rí. Fún oore ọ̀fẹ́ ńlá tó fi gbà mí. Ẹ kò dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi wá mi rí. Oore ọ̀fẹ́ tó fi gbà mí tọmọtọmọ. Oore ọ̀fẹ́ tó fi kó mi yọ. Somebody lift your voice and just appreciate him for the grace of God that found you, for the grace of God that locate your life, for the grace of God tọ́lọ́run fi gbọ́ ọ́ lọ́wọ́ ìyà. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ tó fi gbà mí. Olúwa, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fi wá mi rí o. Olúwa, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fi kó mi yọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, kábíyèsí, o ṣé o. Olùgbàlà, o ṣé, olùgbàlà, o ṣé, olùgbàlà, o ṣé, olùgbàlà, o ṣé o. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe é. Alágbára gíga, o ṣé fún oore ọ̀fẹ́ tó fi wá mi rí, fún oore ọ̀fẹ́ tó fi kó mi yọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó fi wá mi rí, fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi kó ayé mi yọ lọ́wọ́ ewu gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi wá ọ rí o, oore ọ̀fẹ́ ńlá tí Ọlọ́run fi kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Give that thanks to him. Give that honor to him. Give that praise to him. Give that honor to him. Give that praise to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun fún oore ọ̀fẹ́ tó fi wá mi rí, fún oore ọ̀fẹ́ tó fi kó mi yọ, fún oore ọ̀fẹ́ tó fi wáyé mi rí, fún oore ọ̀fẹ́ tó fi kó mi yọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣeun. Alágbára gíga, ó ṣeun fún oore ọ̀fẹ́ tó fi wá mi rí, tó fi wáyé mi rí, fún oore ọ̀fẹ́ tó fi kó mi yọ ní ewu gbogbo. Thank him for the grace of God that found you. Oore ọ̀fẹ́ tó wọ́ ọ rí, oore ọ̀fẹ́ tó fi kó ọ yọ nínú ewu gbogbo, oore ọ̀fẹ́ tó wáyé ọmọ rẹ rí, oore ọ̀fẹ́ tó fi kó ọ yọ. Rẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fi wáyé mi rí, fún oore ọ̀fẹ́ tó fi kó mi yọ nínú gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fi wáyé mi rí, fún oore ọ̀fẹ́ tó fi kó mi yọ nínú gbogbo. Oore ọ̀fẹ́ ńlá tó wáyé rẹ rí, oore ọ̀fẹ́ tó kó ọ yọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Kábíyèsí, o ṣé o. Alágbára gíga, o ṣé fún oore ọ̀fẹ́ tó fi wá ayé mi rí, tó fi kó ayé mi yọ nínú ewu gbogbo. Olùgbàlà, ó mà ṣeun. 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 Alágbára gíga, o ṣé. Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé o. Ọlọ́run mi, ó mà ṣe. Jésù, o ṣé o. Fún oore ọ̀fẹ́ tó fi wáyé mi rí. Fún oore ọ̀fẹ́ tó fi kó ayé mi yọ nínú gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Oore ọ̀fẹ́ ńlá tó wọ́ ọ rí. Oore ọ̀fẹ́ tó kó ọ yọ nínú gbogbo. Dúpẹ́ oore ọ̀fẹ́ tó fi wá ayé rẹ rí. Oore ọ̀fẹ́ tó fi ń jí, tó fi ń sùn láyọ̀, tó fi ń jí láyọ̀. Ọba tí ò jẹ́ kí oore ọ̀fẹ́ yẹn sọnù. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ kì í pọ̀ jù níwájú Olúwa o. Pásítọ̀, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbàdúrà. Gbogbo ilé tẹ̀ ń sọ yẹn, ẹ jọ̀ọ́, kò ní ìyẹn kọ́. Àwọn fẹ́ bọ́ lọ́run sọ lórí ọ̀rọ̀ ayé mi, ẹni ká máa dúpẹ́ kí gbogbo ilé. Ọpẹ́ òun pọ̀ jù níwájú Olúwa o. Ọpẹ́ ò kì í pọ̀ jù níwájú Olúwa o. Ó lè jẹ́ kí ọpẹ́ yín kó ju ìbéèrè yín lọ. Eléyìí tó ń ṣe yẹn, tí èèyàn ń ṣe yẹn gan, gbogbo Ọlọ́run fẹ́ láti mọ rírì Ọlọ́run. But Ọlọ́run mọ nǹkan tí mo fẹ́ sọ fún náà. Kò mọ nǹkan tí mo fẹ́ wí náà, kò mọ̀ náà, kò. Mo fẹ́ pọ̀ ọkàn, mo fẹ́ ṣàròyé ọkàn mi, ẹ jẹ́ kí n sọ fún. Mi ì tí ì sọ fún. Ó ń sọ fún. Ó ti mọ̀, ó ti mọ̀. Alágbára ní ọ́.
Alágbára, alágbára ni ọ́, ológo, ológo jùlọ lẹ jẹ́. Alágbára, alágbára ni ọ́, kábíyèsí ńlá mi o, ológo jùlọ lẹ jẹ́. Alágbára, alágbára ni ọ́, kábíyèsí mi, ológo jùlọ lẹ jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàgbà ni ọ́, o ṣé bàbá mímọ́ o, ológo jùlọ lẹ jẹ́. Lift up voice. Alágbára ni ọ́. Lift up voice and thank him. Ológo jùlọ lẹ jẹ́. Alágbára ni ọ́, yeah. Ológo jùlọ lẹ jẹ́. I know, my sister, you are there. I know you don't hear what I'm talking about. Truly, this is Yoruba section, but I can interpret for you that as long that you are there, just let me know that you are still there. I will try to carry you along. I know this Yoruba section, but I can carry you along. Just let me know that you are there. You can just keep on commenting on that. So I will know that you are there. Alágbára ìyá ológo jùlọ lẹ jẹ́. Alágbára, alágbára ìyá ológo jùlọ lẹ jẹ́. Lift your voice. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Alágbára, alágbára ni ọ́. Lift your voice. Ológo jùlọ lẹ jẹ́. Lift your voice and then. Alágbára ni ọ́, o ṣé bàbá, ológo jùlọ lẹ jẹ́. Lift your voice and just begin to thank him. And lift your voice and worship him. O ṣé Olúwa, o ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o bàbá, o ṣé o Olúwa, o ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o bàbá. Lift your voice and thank him. Alágbára gíga bàbá mi o. Óyá óyá óyá, gbé Jésù ga. Let your heart praise him. Let your heart worship him. Ọba tó pọ̀ nípa tí agbára bàbá. Asọ̀rọ̀ máa yẹ Ọlọ́run mi. Lift your voice and thank him. You are worthy to be praised. You Worthy to adore. Bàbá mi ńlá, alágbára gíga. Ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá. Lift your voice. The love of God is so great. The love of God is so powerful. He loves you. Ó ṣé o. Alágbára tó fẹ́ mi o, bàbá mi wá. Asọ̀rọ̀ máyẹ̀ lórí ayé mi. Aláàánú gbogbo wa sẹ́. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá, ó ṣé o Olúwa, ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá, ó fẹ́ mi o. Ó wá mi rí o. Ó yá, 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 ó yá. Ọba tí ò jẹ́ ń ṣàkó lọ o. Ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá, ó ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá, kábíyèsí ọba gbogbo ayé, ọwọ́ rẹ̀ dà. Bàbá ṣé gan, lift your voice. Ọba gbogbo ayé. Bàbá ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé is the king. Bàbá ṣé gan is the Lord of Lords. Ọba gbogbo ayé. Bàbá ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣé gan, ọba gbogbo ayé. Bàbá ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣé gan, lift your voice and exalt him. Ọba gbogbo ayé. Bàbá ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Lift your voice and just exalt him. I want you to thank him. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to exalt the one that made you. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá, your creator, the Lord of Lords and the King of Kings. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó rí gbà. I want you to appreciate him. I want you to say thank you to you, Jesus. Thank you to you, Jesus. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Alágbára gíga o ṣé. Father, we thank you. Lord Jehovah God, I exalt you. My Lord and my Father, I worship you. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Dúpẹ́ fún àánú láti mo rí gbà. Somebody just give that thanks to him. Ẹ̀ẹ̀kan kó gbé Ọlọ́run yẹn ga. Somebody just worship him. Ẹ̀ẹ̀kan kó gbé ga, lift your voice and just appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jésù ó mà ṣeun o. Thank you, my Father. Thank you, my Lord. Dúpẹ́ lọ́wọ́ Jésù. I want you to exalt him and magnify him. Mo fẹ́ kó yìn ín, mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Somebody exalt him. Mato bredo soko prando sokabayaba. Lift your voice and just thank him right now. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mekadibaru seketelebo kapa. Maye kato brado sototo leke rabadi. Mato brando soto prende kata. Maya katalibo oshetelebo kaba. Matoto to brande kelebo. Masiketelebo.
Màrẹ́pàtẹ́kẹrẹ́bókàpá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mèṣítẹ́lẹ́bó màtẹ́tẹ̀tẹ̀rígàbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lift your voice and exalt him. In Jesus' name we pray. Listen very well. I want you to get the honey. Please get the honey, please. If you have honey, I'm going to bless it today and bless it to tomorrow and also on Sunday, on Monday. When the plague was going on in Egypt, the Lord told the children of Israel to take a step. Concerning your life shall be destroyed. Gbogbo ìpinnu ọ̀tá lórí ayé rẹ lónìí. Ṣàmì dáadáa. Màkàrí abako prado sotulaba. Gbogbo ìpinnu ọ̀tá, every satanic plan concerning your life shall be destroyed. Orúkọ Jésù, lift your voice to God. Father, I'm here, O God. Have mercy upon my life. Olúwa ṣàánú fún mi, mo wà níbí. I want to lift your voice to God. My Lord and my God, have mercy upon me, O God. Olúwa ṣàánú fún mi, mo wà níbí. Orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to have mercy upon your life. Sọ fún Jésù kó ṣàánú fún ayé rẹ nẹ. Pé Jésù, Olúwa ṣàánú fún mi, mo wà níbí. Bí ọkọ̀ pé Jésù dáadáa. Lord, I'm here. Olúwa ṣàánú fún ayé mi. Mo wà níbí. Pé Jésù dáadáa, call that name of the Lord Jesus. Olúwa ṣàánú fún ayé àwọn ọmọ mi. Have mercy upon me, O God. Olúwa, mo wà níbí. I'm here, O God. Olúwa ṣàánú fún ayé mi. Pé Jésù dáadáa mi tó wà sẹ́. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ pé wà níbí. Pé Jésù, Olúwa ṣàánú fún ìpín mi lónìí. Ask the Lord to have mercy upon your life. Olúwa ṣàánú fún ayé mi. Mo wà níbí o. I'm here, O God. Olúwa ṣàánú fún mi. Mo wà níbí. Ask the Lord to have mercy upon your life. Pé Jésù dáadáa. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Ask the Lord to have mercy upon your children. Olúwa ṣàánú fún ayé mi. Pé Jésù, ask the Lord to have mercy upon you. Pé Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Mo wà níbí o. Ask the Lord to have mercy upon your life. That the mercy of God to locate you. That the mercy of God to find you. That the mercy of God to locate your life. Olúwa ṣàánú fún mi. Mo wà níbí lọ́wọ́lọ́wọ́. Pé Jésù dáadáa. Kí Ọlọ́run kó ṣàánú fún ayé ẹ. Kí Ọlọ́run kó ṣàánú fún ilé rẹ. Ask the Lord to have mercy upon you right now. In the name of Jesus, my Lord and my God. Olúwa ṣàánú fún mi. Mo wà níbí. Porúkọ Jésù dáadáa. Sọ fún Jésù lọ́wọ́. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. The Lord God of heaven to have mercy upon you. Ask the Lord to have mercy upon your life. Porúkọ Jésù. Pé Jésù, the Lord should have mercy. In Jesus' name we pray. Mo fẹ́ kó porúkọ Jésù. Jẹ́ kí ayé mi kó ní ìtúsílẹ̀. Let my life receive deliverance this hour. Ọ̀nà mi kó gba ìtúsílẹ̀. Ask the Lord that your life should receive deliverance right now. Orúkọ Jésù, ayé mi kó gba ìtúsílẹ̀. You want the deliverance of God? Lord, set my life free. Ask the Lord to set your life free. Olúwa tú mi sílẹ̀. Ask Jehovah God to set you free. I want to walk in the liberty of God. Mo fẹ́ rìn nínú òmìnira ìwọ Ọlọ́run. I want my life to exercise the liberty. Mo fẹ́ kí ayé mi kó rìn nínú òmìnira. I want to walk in the liberty of you. Mo fẹ́ rìn nínú òmìnira ìwọ Ọlọ́run alààyè. Ọmọ Ọlọ́run, pé Jésù sí dáadáa mi tó wà sẹ́. The Lord Jehovah God to set your life free. Olúwa tú ayé mi sílẹ̀. I want to operate in the liberty of God. Mo fẹ́ rìn nínú òmìnira. I want to experience your liberty. Mo fẹ́ rìn nínú òmìnira ìwọ Ọlọ́run. Olúwa tú ayé mi sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Let God set your life free. Olúwa tú ìpín mi sílẹ̀. Somebody lift your voice to God. That the Lord Jehovah God to set your life free. Olúwa tú mi sílẹ̀. I want to be free. I want to be free. I want my life to be free. Mo fẹ́ rìn ní òmìnira.
In Jesus' name we pray. For someone to go wherever you want to go in life, they never determine that you are free. Kéèyàn fẹ́ lọ bí tó fẹ́ lọ, yóò mí ìpolómìnira o. Or let me use a word, maybe you are walking on the street, tó ń rìn lójú títì, don't show that you have a freedom. A freedom is when you're able to exercise it anytime, that anytime you need things, you're able to do it. Òmìnira nígbà tó bá fẹ́ lè ṣe nǹkan kó o lè ṣe é. You want to spend, you're able to spend. You want to carry things, you're able. That's freedom. That many people in life that have been shackled. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọ̀tá ti fi sínú ìgbèkùn. I want you to lift your voice to God. I want you to cry to Him, and doesn't matter where you are, where you're from. Kò má bí tó kò bí tó bá ti wá. Whether you are this, you are that, whether you are man or woman, but you need a freedom. O need òmìnira. You want to be free today. I want you to lift your voice and cry before the Lord. Mo fẹ́ kó o pe Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Father, let every yoke in my life, gbogbo àjàgà, every yoke in my life, gbogbo àjàgà, every yoke in my life, gbogbo àjàgà. Fẹ́ kó o porúkọ Jésù. That Lord Jehovah God to set you free from every yoke, gbogbo àjàgà ọ̀tá lọ́rùn ayé mi sẹ́, every yoke that I've been carrying all around, every yoke that I'm born with, every yoke that gbogbo ilé tá a bí mi sínú ẹ̀, gbogbo àjàgà tí a bí ayé mi sínú ẹ̀, every yoke that your life is born with. Jabez is the one, it was born in bondage. And I want to be free from every yoke of failure, every yoke of stagnancy, every yoke of disappointment. Mo fẹ́ bọ́ nínú àjàgà àṣetì. Mo fẹ́ bọ́ nínú àjàgà àmúbọ́. Porúkọ Jésù dáadáa. Ìkàtàyàbà. In Jesus' name we pray. I believe those on Facebook and YouTube, you can hear me very well. This afternoon, I'll be back. And if I'm coming back, I will do the test. I'll try to do the test. I'm going to use the Facebook alone with the software. I'm going to use the Facebook alone and I see how it works. And I will not use YouTube or whether both. I will see whether I will try to see what on. I will use one like a testing, but I will use it to pray with you. Like I'll come Facebook and later on I do. So I will use just to make sure what is going on. Hallelujah. So if those watch on Facebook, let me see. I can't give exact time, and I just watch out. Ẹ fojú sọ́nà. Ẹ fojú sọ́nà. So this afternoon I will try that. I'll use Facebook and alone without YouTube, or YouTube alone. I'll just use one of those things. And if you don't what you used to, you can type Festus Akindele at you on the YouTube page. You can use YouTube to watch also. Ẹ ká porúkọ Jésù dáadáa. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo sátọ̀ wá. Father, I run to you. Ọlọ́run, mo sátọ̀ wá. Father, I run to you. Ọlọ́run ní ohun gbogbo. He has everything in his hand to give that joy to you. Ọlọ́run ní ohun gbogbo to turn your life around. God has the power. Ó ní ohun gbogbo. He has it all. Ohun tí gbogbo èèyàn ń fẹ́, everything that you are looking for, that you are believing God for, is in his hand. Now lift your voice to God. Ọlọ́run, mo sátọ̀ wá. Lord, I run to you. Father, set my life free. Olúwa, tú ayé mi sílẹ̀. Ask him to set your life free. I want to walk in the liberty of you. Mo fẹ́ rìn nínú òmìnira ìwọ Ọlọ́run. As from today, I want my life to exercise the liberty. I want the glory of God. Mo fẹ́ kí ògo rẹ kó farahàn. I want your beauty to cover my life. Mo fẹ́ kí ògo rẹ kó bo ayé mi. I want your glory to shine. Mo fẹ́ kí ìbùkún rẹ kó pọ̀ lórí ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run, gbàdúrà, lift your voice to God. In Jesus' name we pray. Ó ti tó gẹ́ o Jésù. The Lord should put an end. That's what I'm talking about. Ó ti tó gẹ́ o Jésù. That means God put an end To every battle of my life. So that's the meaning. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó ti tó gẹ́ o Jésù. Óyá, óyá, óyá. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ọmọ Ọlọ́run, sọ fún. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Lift your voice and tell him every battle, every struggle, gbogbo ìtìjú, gbogbo àṣetì, àmúbọ̀, ó tó gẹ́, ìtìjú ó tó gẹ́. Bàbá, ó ti tó gẹ́ o Jésù, ó tó gẹ́, ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Failure in every area, ó tó gẹ́. Ìdààmú ní gbogbo ọ̀nà, ó tó gẹ́. Disappointment, step back, backwardness. Ó yá, ó yá, ó yá. Ó ti tó gẹ́ o Jésù alágbára. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá. Ó ti tó gẹ́. Enough is enough. Ó ti tó gẹ́. Ó yá, ó yá o. Enough is enough. Ó máa kata ta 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 yẹ. Enough is enough. Rabakatatata. Ó yá, ó yá. Lórí ọmọ o, ogun àṣetì. Enough is enough. Enough of failure, enough of disappointment. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó ti tó gẹ́ o Jésù kábíyèsí. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Lift your voice and cry to him. Bẹ́ẹ̀ kò pe Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. The Lord God of heaven to put an end to every failure of your life, every disappointment of your life. A change cannot happen. A change will not come. Ìyípadà ò lè dé until you call upon the Lord. Look at it very well. Psalm 56. Look at Psalm 56. Èèyàn bá dákẹ́, ogun ayé rẹ̀ yóò bá dákẹ́. You can't be silent to the battle of your life. Èèyàn lè dákẹ́ sógun ayé rẹ̀. You can't be silent to the struggle of your life. Èèyàn ò gbúdọ̀ dákẹ́ sí ogun ayé rẹ̀. Look at Psalm 56. Psalm 56 verse 9. He said, "When I cry unto thee," ní ìgbà tí n bá ké pè ọ́. Listen, you have to cry. That's why I say, oh, at this hour, when you see all these things that is flying, gbogbo tó ń jà rárá yìí, èèyàn ò ń dákẹ́ o. Èèyàn ò kì í dákẹ́. You don't silent. Silent is not the answer to it. Ó mọ jù ni. Wà á tún mọ ẹ bẹ́ẹ̀ ni. You can't, you ò lè dákẹ́. That I know, ó máa lọ fún ara rẹ̀. Kì í lọ. Tí Sátánì bá ti wọlé, when you allow Satan to enter into your life, tí Sátánì bá ṣílẹ̀kùn, if Satan can open the door of someone's life, kò kí ń lọ. Níbo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ti rí lẹ́nu. Ìwọ ló máa lé. Ó ní àyà yóò ṣe pa àlejò.
Gbóhùn tó sọ, ó ní àlejò yóò gbóhùn mi. The stranger shall hear your voice. Àlejò tó tí àlejò bá gbóhùn, ó mu tí àti búrẹ́dì lọ́nu o. Ṣùgbọ́n you have to send the stranger out. Àlejò láti jáde. Ó ní àlejò yóò gbóhùn mi. The stranger shall hear your voice and shall be frightened out of the hidden places. Ẹ ìbẹ̀rù bójó yóò mú wọn, wọn ó jáde. He said, "When I cry unto thee," ní ìgbà tí n bá ké pè ọ́, then shall my enemies, gbogbo ọ̀tá mi, failure and disappointment is your enemy. Whatever thing that you don't want in your life, gbogbo ohun tó fẹ́ nínú ayé that is there is the enemy of your life. Failure is the enemy of, or not unto the person, not to the physical person that you are seeing, not the one. The real enemies of your life, ọ̀tá rẹ, is what is happening to you. Ohun tó ń ṣẹlẹ̀ sí ọ. Disappointment is your enemy because it's aiming at certain things in your life. Ó ní nǹkan tó fẹ́ ṣe. Ẹ porúkọ Jésù. Ó ní then. Ó ní ìgbà yẹn, my enemy shall turn back from me. When my enemy turn, when I call upon thee, then my enemy shall turn back. This I know, that you are with me. Not when the failure is still there. The failure will go. The failure must run away. Àṣetì yẹn ó dẹ kó lọ. Ìdààmú yẹn kó lọ. Ìtìjú yẹn ó dẹ kó lọ. Lift your voice and cry before the Lord. Ẹ porúkọ Jésù. Lord, I cry today. Olúwa, mo pè ọ́ lọ́wọ́lọ́wọ́. Jẹ́ kí ọ̀tá ayé mi padà. Jẹ́ kí àṣetì yìí tí ń lé ayé mi kiri. Let this failure that is following my life around, let it disappointment, let this bitterness, ìkorò yìí, ìtìjú yìí, failure in every areas of life. Gbogbo agbára tí ò fẹ́ kí n na orí mi òkè. Ah, ẹni tí ò bá ẹni tó bá na orí òkè lórí tiẹ̀ mú, ẹni táyé orí rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ayé ò tiẹ̀ wọ́n ti ta ayé rẹ̀ rí. Ẹlòmíì abẹ́lágbórí rẹ̀ sí. Some people, they can't lift their head up. Lift voice and pray to God. Porúkọ Jésù mi tó wà. My Father and my God. Bàbá mi àti Ọlọ́run. It's time for the enemies of my life. Ó ná kí ẹ gbogbo ọ̀tá ayé mi. Àṣetì, ìbànújẹ́, ìtìjú, ẹ̀gàn ayé mi. Ó yá kó padà. It's time for them to turn back. Lift your voice and begin to pray. Ó dá kí àṣetì ayé mi padà. Ó dá kí àmúbọ̀ ayé mi padà. Ó dá kí ìtìjú ayé mi padà. Ó dá kí ẹ̀gàn ayé mi padà. Porúkọ Jésù dára. In Jesus' name we pray. Ṣàmín dáadáa. So remember, I'll be back. Make sure you and also that sister that have a testimony, you can call now. So I know that mo ti mú yẹn kúrò lójú ọ̀nà. And if you have a testimony, if you have, it's okay. You can call and give your testimony. It's good. I don't want to let them to know. No. Bẹ́ẹ̀ Ọlọ́run kọ́ tí èèyàn bá ti ń borí mọ́ra, èèyàn kì í borí Ọlọ́run mọ́ra. No, you don't. You don't. What I'm going to put it? You don't cover or you don't hide the blessing of God. Tó bá jẹ́ Ọlọ́run ni, if truly it is God that grants you. Number one, ó jọ kọ́ ṣe nǹkan fún ọ̀tá rẹ̀. Ó ti mú ọ so already. Ìwọ ló kọ́ máa mọ bó ṣe máa rìn. You are the one that will know how to walk. No, not in the way that you have to walk in humbleness of God, but you don't hide God's blessing. You can bury Ọlọ́run mọ́ra. You have to let people know about it, because the testimony is either put ẹ̀rí rẹ ló mú ìgbàgbọ́ rẹ, like this I know. Remember I said this I know. How do you know that God is with you? If someone keep on shouting, shouting without a miracle, without a testimony, it's not good enough. Kò tó tó ẹ pé bí Ọlọ́run bá ṣe fẹ́ ṣe fún wa nìyẹn, èmi ò tiẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Ah, no. Ah, no, if that the case, ah, kò tó, it's not enough. You can't just believe and believe blindly. I don't believe that. Ah, no. Ah, if that the case, ah, no. He declared himself to be God Almighty. And he has your own, you also, every one of us have the part to play. He has his own part to play to manifest his power.
I have my own part to play. If you are not playing your part, you will not experience the power of God. Tí a bá ṣe ipa tiwa, ìrìnrí agbára Ọlọ́run. That's why God said to Abraham, "Walk before me, rìn lọ́nà mi, and be perfect." God have his own part that he made a promise for him. So the sister, she want to call and give her testimony. And also you want to call, praise the Lord. Let ẹ jẹ́ ká gbọ́. Hallelujah. À ń gbọ́ yín mà. We are listening to you. I will interpret for you. Ẹ lè sọ Yorùbá, màá sọ léyìnbó for those that don't understand.
Ẹ mo lè lo méjèèjì papọ̀.
Oh, it's okay, it's okay. All right, it's okay.
Hello?
Yes, ma'am. Yes, ma'am.
Okay. Mo fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ dúpẹ́ fún Ọlọ́run. Mo fẹ́ kọ orin kékeré. For he is the King of kings, for he is the Lord of lords. His name is Jesus, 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 Jesus
Is the King.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá fún oore ńlá tó ṣe fún mi. Mo dúpẹ́ mo I'm just sharing this to encourage one or two people who may be thinking gbogbo bá ṣe ń wá sórí prayer line yìí, ṣọ́lọ́run really ń gbọ́ àdúrà, ṣọ́ ń gbọ́ anything, pé nǹkan kan lè ṣẹlẹ̀ nígbà kan ó kan. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ọjọ́ tá a ṣe àdúrà kan, I think it was like a night vigil to us here, and àwa ń sọ̀rọ̀ nípa àpáta ìdìgbòlù. Jésù àpáta ìdìgbòlù dìgbòlù náà, something like that. Mo rí pé ó ti wọn mo rí pé mo ń lọ, mo rí pé nǹkan kan kan tẹ̀lé mi. Ó dùn ó dùn ó dùn ó ṣe jẹ́. At the end of the day, mo ṣáà rí pé mo padà lókè bí a kì í lọ hide síbi kan kan tó rí nǹkan náà tó dé wá síbẹ̀. So bí nǹkan ṣe máa pariwo Jésù àpáta ìdìgbòlù. The next thing, mo kàn rí pé kinní náà wà crushed báyìí. Láti ìgbà yẹn, láti ojú oorun yẹn jáde sáyé tí àwọn bí kí nǹkan kú kó rùn báyìí, ó rùn jáde wá síta. Àti ìgbà yẹn làyà kan ti bẹ̀rẹ̀ sí ní dùn mí. Ó máa ń dùn mí mẹ́gbẹ̀ẹ́ mọ́ everywhere. For good 3 days I was just praying. But as God will have it, we had another program in between again. We àṣẹ ní 3 o'clock fún Holy Communion àti another one. Because I just held on to my chest. To God be the glory. About 2 days later, every pain, everything just cleared up. It shows God is really, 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 really. Praise the Lord.
Hallelujah. I pray that Lord Jehovah God will guide you, will lead you. Ààbò Jésù á dájú lórí ayé yín. I pray that gbogbo ọfà ọ̀tá, every arrows of enemy, in the name of Jesus, the Lord will send it back to sender. I pray that your victory shall be permanent in the name of Jesus. I pray that your victory, ìṣẹ́gun yín yóò pọ̀ sí. I pray that your victory shall be permanent in every areas of life. The Lord will crown you. The Lord will crown you. Gbogbo ọfà ọ̀tá lójú oorun, lójú ayé, lójú ìran lọ́sàn-án. Every arrows of enemy will not come near you. Shall be far away from your life. In the name of Jesus. Thank you, our good God. In Jesus' name we pray. Amen. Can I hear that amen very well? God bless you, ma. God bless you. God bless you. God bless you. Yes. Hallelujah. Praise the Lord. And also, if you want to give your testimony, it's okay. The line is open. If you want to give your testimony, just let me know. Ah, mo fẹ́ kó orúkọ Jésù. He say, "When I cry unto the Lord," nígbà tí n bá ké pe Ọlọ́run, "shall my enemy turn back from me?" Mo fẹ́ kó pe Jésù dáadáa. I want to call the name of Jesus. Let the enemies of my life, remember I say, not the physical enemies alone. The enemies of your life is that failure in your life. Àṣetì yẹn, ó ní nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀ is the enemy. Disappointment yẹn, enemy, ọ̀tá ni, is there in your life. Oh, barrenness is the enemy of, is there to scatter things, láti dá nǹkan rú. It's not there to play with you. Kò wá síbẹ̀ láti wá ṣeré. He said, "When I cry to you, when I cry unto thee, then shall my enemies," ọ̀tá mi yóò padà. Now lift your voice to God.
Say, "Father, I cry to you. You spirit of failure." Ìwọ ẹ̀mí àṣetì yìí. You spirit of disappointment. Ìwọ ẹ̀mí ìjákulẹ̀. You spirit of barrenness. Ìwọ ẹ̀mí àgàn. You spirit ikatakaparaba that is tormenting my life. Gbogbo ẹ̀mí tí ń jayé mi lógun. Now it's time to turn back from him. Ó ti tó gẹ́ o. Ẹ padà lẹ́yìn mi. Gbogbo ọwọ́ àṣetì. Every hand of failure, every hand of disappointment in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Hallelujah. Those on Showers of Blessing, can you say amen? If you're on Showers of Blessing and you can hear me, say amen. Yeah. Praise the Lord. Hallelujah. Can you say amen? If you're on Showers of Blessing, can you hear me? Say amen. Say amen, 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 amen. Oh, okay. It's working. I think somebody texted me, it's not working. It's working. Hallelujah. Praise the Lord. Okay, that's why I say sometimes you type, I don't know. So when I see the movement there, it shows that that's why sometimes I say type. So when I see movement on that area, I will know. That's why I say sometimes please just kó jẹ́ pé la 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 ní kẹ́ tẹ̀, it's okay. It's okay. Just make sure that the movement is there. That shows that I don't have the earpiece there, like to know. So that's why I ask you sometimes if I have the earpiece on my ear, I will know what is going on there, but I don't have it. So that's why I ask you type, type the movement, movement, movement. Hallelujah. Praise the Lord. Ẹ porúkọ Jésù. Now tell the Lord, it's time for failure to turn back. Àkókò ohun tí àṣetì ṣe inú ayé mi tó. It's time for this disappointment to turn back for my life. Kò gbúdọ̀ báyé ẹ lọ bẹ́ẹ̀. That should not continue your life. Ó tọ́ kí ìkorò ìkókò nú ayé mi. Let this bitterness leave my life. Let this disappointment leave my life. Ẹ jẹ́ kí ọwọ́ àṣetì yìí ríbà kó sàtó kàpáyàbá. Mando bledoko prende kẹtẹ́bọ̀. Masuto toríba kata. Let disappointment leave my life. Open your mouth to pray. Porúkọ Jésù dáadáa. Tell him that disappointment to leave my life. Until you cry to him. You have to cry to him. Ó láti ké pè ní. Until you cry to him. That thing is there. Is there to destroy your life. Ó wá láti bà ayé rẹ jẹ́ ni. Until you say no. Àgbà tó bá sọ pé ó ti o. Until you cry before the Lord. Tell the Lord right now. Let failure turn back. Ìwọ wá àṣetì. Ìwọ wá àmúbọ̀. Ní orúkọ Jésù. Ìwọ wá àṣetì. Ìwọ wá àmúbọ̀. Ní orúkọ Jésù. Ìwọ wá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. I want somebody, if your name start with N, tó bá lè bá mi fi I sí. Orúkọ tí mò ń wò yìí, orúkọ rẹ̀ bá jẹ́ N, tó bá gbé I sí lẹ́gbẹ̀ẹ́. If your name start, mò ń wò dáadáa. Ó lè ó fọ́ọ̀nì sí mi náà tí mò ń wò yìí. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ àti yẹ́lò mi mẹ́. Ó fọ́ọ̀nì sí ohun tí mò ń wò yìí. Orúkọ Jésù dáadáa. Igi mi ò gbúdọ̀ ṣubú. Lord, I pray, don't let my tree fall. Your tree is to produce. Remember, Jesus made an example that we are the tree. That any tree that not give forth its fruit, that do not bring forth its fruit, shall be cut down. Gbogbo igi tí ò bá so èso, á wó lulẹ̀. So sometimes he use that word for us to represent us sometimes because our life need to produce. Now tell the Lord, igi mi ò gbúdọ̀ ṣubú. My tree will not fall. My tree, my tree of glory. That means I'm talking about your life. Ayé mi ò gbúdọ̀ ṣubú. Lift your voice to God. Mi ò gbúdọ̀ ṣubú o. Somebody lift your voice to Lift your voice to God. Igi mi ò gbúdọ̀ ṣubú. Lift your voice and tell the Lord, my Lord and my Father. Igi ayé mi ò gbúdọ̀ ṣubú. Lift your voice to him. Makode bakusheketeleboa. Mato pranda teketelebo. Mayeketeli bakataba. Igi mi ò gbúdọ̀ ṣubú. Porúkọ Jésù. Igi ayé mi ò gbúdọ̀ ṣubú. Somebody open your mouth and begin to pray. In the name, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ayé mi níjà.
Ask the Lord to fight your battle. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ayé mi níjà. In the name of Jesus. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ayé ọmọ mi níjà. Let the host of heaven fight for you. In Jesus' name we pray. Quickly be a blessing. Oh yeah. Ẹ fi ránṣẹ́, ẹ fi ránṣẹ́. Today is 18. You know what? Money 18. But for those that 18, I know it's sometimes it's funny to, but if you can do it, do it. Hallelujah. You can do it. Praise the Lord. Now lift your voice and tell the Lord. Say, "Father, let me stand." Jẹ́ kí n dúró. Jẹ́ kí ayé mi dúró ṣinṣin. Ask the Lord, orúkọ Jésù, that you will stand to produce. Màá dúró láti mú èso jáde. I will produce the fruit of glory. I will produce. Ó dán kí n mú èso jáde. Ìwọ ayé mi o, my son, my life as of today, begin to produce. Mú èso jáde. Produce, produce, produce great things in the name of Jesus. Makabaru soto kabagaba. Masoto tolikaba. Ripakutoko prandakaba. Thank you, my daddy. Thank you, my Lord. In Jesus' name we pray. I want somebody to lift your voice and talk to God. Ọwọ́ Ọlọ́run kọ́ ni mò ń wò yìí. This is not the hand of God. This is the hand of your helpers. Ọwọ́ ẹni tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́ rèé. Ṣùgbọ́n bí ọwọ́ Ọlọ́run kọ́ rèé, tó yẹ pé ọwọ́ Ọlọ́run, because how did I know that? Pé ọwọ́ Ọlọ́run kọ́ rèé? Because Bíbélì sọ fún mi pé ọwọ́ Ọlọ́run ò kúrú already. So kò sí nǹkan tó máa mú ọwọ́ Ọlọ́run kú in any form. Because Bíbélì sọ bẹ́ẹ̀ pé ọwọ́ Ọlọ́run, mo rí pé ọwọ́ kan jáde, that one hand, ó fẹ́ ó nawọ́ ẹ̀ jáde, ṣùgbọ́n ọwọ́ yẹn ò tó ẹ. That hand, the hand is stretched forth his hand to you, but and that you can't able that very hand cannot get to you. Ọwọ́ ẹni tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́ rè. This is the hand of your helpers tó fẹ́ that want to help you. Ọwọ́ olórí rẹ rèé tí ò tó ẹ. Ọwọ́ Ọlọ́run kọ́ rèé, torí pé ọwọ́ Ọlọ́run ò kúrú. Bíbélì sọ pé ọwọ́ Ọlọ́run ò kúrú, that the hand of God is not short. Now lift your voice and talk to God. Orúkọ Jésù dáadáa. Every power that is drawing back the hand of my helpers. Gbogbo ọwọ́ tí ń fa, gbogbo agbára, the power, gbogbo agbára tí ń fa ọwọ́ olórí ayé mi sẹ́yìn. Ìwọ náà tún lè fi kún. Gbogbo agbára tí ń fa ago ayé mi sẹ́yìn. That is drawing your time back in life. Gbogbo ọwọ́ tó ń fa eré ayé mi sẹ́yìn, that is drawing the hand of your helper back. Èyí tí òjò tó ọ, that not get to you. Gbogbo ọwọ́ tó ń fa ọwọ́ olóore mi sẹ́yìn. Orúkọ Jésù. Ask the Lord, Daddy, remove that hand. Let that hand reach me. Ọwọ́ yẹn kàn mí. Orúkọ Jésù, ọwọ́ olóore kan ayé mi. The hand of your helper. Let the hand of your helper get to you in every form that you are trusting God. Ah, orúkọ Jésù, lift your voice to God. Ọwọ́ olóore kan ayé mi, kan ayé àwọn ọmọ mi. Ọwọ́ olóore makura baku ṣe ketelebo kaba. Somebody lift your voice and talk to God. Ọwọ́ olóore kàn mí. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, olóore mi dà o? Bàbá, jẹ́ kó rí mi nílé lọ́nà lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá, óyá, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Óyá, óyá, nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Let the hand of helper to locate you. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Óyá, óyá, nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá la. Óyá, kó ráyè rẹ ní. Olóore mi dà? Óyá, bàbá, jẹ́ kó rí mi. Óyá, nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Óyá, óyá, ò nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá. Óyá, kí n rá láàánú gbàṣẹ́. Olóore mi dà? Bàbá, bàbá, Orí mi, kábíyèsí, nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà o? Bàbá, jẹ́ kó rí mi ní lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá óyá, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi o nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Jẹ́ kí n bá láàánú pàdé láyé. Jẹ́ kí n bá láàánú pàdé lórí ọmọ. Ó yá, jẹ́ kí n bá láàánú pàdé lórílẹ̀‐èdè yìí. Let the helpers of your life locate you. Let the helpers of your life find you. Let the helpers of your life give that joy. Óyá óyá, olóore mi dà? Bàbá, bàbá, jẹ́ kó rí mi. Óyá óyá, onílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá olóore mi dà? Kábíyèsí, bàbá, jẹ́ kó rí mi. Óyá, nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Jẹ́ kí n bá láàánú pàdé sẹ́. Jẹ́ kí n bá, óyá péjọ. Jẹ́ kí n bá láàánú pàdé lórí ọmọ o, lórí iṣẹ́. Jẹ́ kí n bá láàánú pàdé lórí ẹbí, lórí aya o. Jẹ́ kí n bá, óyá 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 óyá. Jẹ́ kí n bá láàánú pàdé. Jùmọ̀kẹ́ ò bá múra dáadáa. Jẹ́ kí n bá láàánú pàdé. Jùmọ̀kẹ́ ò bá múra dáadáa sẹ́. Jẹ́ kí n bá láàánú. Olórí ayé rẹ kó wọ́ wá. Jẹ́ kí n bá láàánú pàdé. Ní gbogbo ọ̀nà ayé rẹ kó ráàánú. Jẹ́ kí n bá láàánú pàdé. Olórí ayé mi. Jẹ́ kí n bá láàánú pàdé. Orúkọ Jésù. Let my helpers locate me. Aláàánú mi kó wá mi rí. It's time for the one that God have sent to you. Ó dẹni tí Ọlọ́run ti rán sí ayé rẹ orílẹ̀-èdè kó wọ́ rí o. See, God will not send an angel to you. Like, even if the angel is coming, the angel will come in the form of a man. Tí áńgẹ́lì bá ń wá, á wá bí èèyàn ni. It will not come like a spirit to you. No, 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 no. I don't know. That's not scripture, right? Gbogbo ẹni tí Ọlọ́run jíṣẹ́ fún, the angel came like a man to them. Ẹ porúkọ Jésù. Ẹni tó yẹ kó ràn mí lọ́wọ́ kó dìde fún mi o. The one that's supposed to help you. Ó dẹ́ kí Ọlọ́run kó gbọ̀rọ̀ ẹrù, that Lord Jehovah God to hear the voice of your cry. Orúkọ Jésù, olórí ayé mi wá mi rí, that the helpers of your life to locate you. Ìkàpàrọ̀sà gbogbo agbára tó ń dá olóore mi ró, olóore mi dúró, whatever thing that is stopping your helpers. Gbogbo tó ń fa olórí ayé mi sẹ́yìn. Gbogbo tó ń já olóore mi kulẹ̀. Orúkọ Jésù, Olúwa bá wí lónìí. Let my helpers locate me. In the name of Jesus. Olóore mi wá mi rí. In Jesus' name we pray. I told you, get the honey. Get the honey. If you don't have honey, don't go, don't rush outside and buy anything, oh, please. Jókòó lé, jókòó lé rẹ o. Pastor ẹnu ní ká lọ rọ yín wá. Worry, you don't have to bother yourself. If you don't have it, don't bother. Just get anything that tí ọkàn rẹ rọ̀ mọ́. If you have water, if you have sugar, whatever thing that you believe God as this as a point of contact. I told you that is the art of your obedience. Is God Ọlọ́run fẹ́ nìyẹn. That's what God Ọlọ́run kọ́kọ́ fẹ́ wò nìyẹn. Ẹlòmíín ṣe tí ò ní gbọ́ràn nù. Wọ́n kàn ní ká ṣe, mo kàn ń ṣe tí mo kàn ń bá wọn ṣe ni o. Ọlọ́run máa kò gbọ́ràn. Bẹ́ẹ̀ ni, art of obedience ntọ́lọ́run fẹ́ gan nìyẹn. Dìde, dìde, jókòó, jókòó. Ọ̀pọ̀lọpọ̀ á ní ká dìde, ẹ̀ wàá rò lẹ́ẹ̀mejì. Say stand up, you stand up. Sit, you sit. The art of obedience ntọ́lọ́run fẹ́ nìyẹn gan. Ọkàn ẹ tó máa ń gbọ́ràn. And when God see that in you, you share anything with you, you know who are gbọ́ràn, that you will listen to him. Hallelujah.
Whatever thing you believe God you have, it's okay. Oil, whatever thing, trust God. But if you have honey, it's good. Hallelujah. Whatever thing your faith, that's what you have. That's it. It's okay. Hallelujah. Praise the Lord. Praise the Lord. I believe you are hearing me. Praise the Lord. Okay. I want you to open your Bible. I want you to open your Bible to Second Kings. Second King. Make sure you share. Be a blessing. Somebody. Is the line breaking up? The line break on YouTube, on Facebook. Make sure. Hallelujah. Is that my sister? You are still there, right? Okay. If you are still there, say amen. Hallelujah. Let me see your amen. If you don't understand my language, say amen, say amen, say amen, say amen. And tí o bá gbọ́, ẹ ṣàmín, ẹ ṣàmín. Hallelujah. So just make sure that you are there. Sometimes I'm carried away. And I come answer your balloon. Okay, look at it. First, Second King chapter 2, verse 19. Second King chapter 2, verse 19 says, "And the men of the city, the men of the cities then said unto Elisha," àwọn èèyàn wọ́n kóra wọn jọ, wọ́n wá bá Elisha, "Behold, I pray thee," gbàdúrà, "the situation of this city is pleasant, as my Lord seeth, but the water is nasty and the ground is barren." There's a better future. But you have a good certificate, but nothing to do with it. Kò sí nǹkan tó ṣe fún ẹ. Ojú rẹ̀ gún régé. Kò sẹ́ni tó sọ pé báwo or aunty. Nobody say, "Oh please, hello, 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 hello." Kò sí hello. Hallelujah. No hello. So you have a better future. You are in a better country, but nothing is better. Kò sí ohun tó jáde. Even though you have a better job, oníṣẹ́ tó dá, but nothing to point to. I pray, gbogbo ẹni tí ayé ń dààmú lónìí, gbogbo ẹni tí ìpín ọ̀tá ń dà láàmú, gbogbo ìkorò tí ń bẹnu ayé ẹ lónìí. Remember, I'm praying that this thing should mix with you. Bó bá ṣe lákìní yẹn, bá ti gbé oyin ẹsẹ̀ tàbí ohunkóhun tó mú yẹn, kó dàpọ̀ mọ́ ayé ẹni, that should mix with your life, not only for one time, kó darapọ̀ mọ́ ayé ẹ, mix with your life, kó darapọ̀ mọ́ ìpín ẹ. Ah, Makali outsider that you can see. Look at it. He said, you can see, ìjẹ́ ẹ̀rí. And this man of said unto him, "Behold, the situation of the city, as the Lord seeth." Ó rí pé gbogbo kínní ó ṣe yọ̀yọ̀yọ̀, ó ṣe jọmújọmú, ó look good, but nǹkan bàjẹ́. Every faulty foundation, gbogbo ìpìlẹ̀ kóró, every faulty foundation, the Lord will redeem it right now in the name of Jesus. Ọlọ́run yóò tún ṣe lọ́wọ́lọ́wọ́. Ṣàmín dáadáa, àmín. Gbogbo agbára tí ń ba ìrètí jẹ́, mo ń gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. I'm praying. Gbogbo agbára tó ń sọ ìrètí ẹ nù, every areas of life that you are losing hope, gbogbo agbára tó máa ń sọ ìrètí nù wá lọ́la. O ti ní ìrètí, o débẹ̀, wọn ló tì. Gbogbo agbára tó máa ń sọ ìrètí rẹ nù, lórúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ṣàmín dáadáa, àmín. Gbogbo agbára tó ń jẹ́ kí ìrètí jákulẹ̀, mo gbàdúrà fún ọ lọ́wọ́lọ́wọ́ pé lọ́la ni, but everything that is lifting your hope, tó máa ń jẹ́ kí ìrètí ẹ lọ òkè, that is giving that hope to you, wà wá débẹ̀ tán, ìjákulẹ̀ ló máa bá pàdé mbẹ̀ ní orúkọ Jésù. Every power that always go ahead of you, gbogbo ipa tó máa ń ṣáájú mi lọ, gbogbo ipa tó máa ń ṣáájú mi lọ bọ̀nà jẹ́, gbogbo ipa tó máa ń ṣáájú ayé rẹ lọ, that always go before you to block away your blessing, to block away your glory, láti mú ìtìjú wá, gbogbo agbára tó máa ń ṣáájú rẹ lọ ibi tí orúkọ Jésù, kí Ọlọ́run kó mú wọn so. Àmín. Ṣàmín dáadáa, àmín.
Ní orúkọ Jésù, I pray for you. Gbogbo agbára èyí tó bá ń bọ̀nà jẹ́ mọ́ ọ lọ́wọ́ kíkà, gbogbo àwọn bá ti kọjá o, tó bá tó wá kú ìwọ kú wọ kọjá, lọ́nà á dàrú. Ní orúkọ Jésù, tó bá kú kí ìwọ kọjá, ní gbogbo àyídànù, gbogbo agbára yìí, màgálí káórí pórí sáídà, ní orúkọ Jésù, lìtẹ̀líàdì kò pẹ́rù tata, ní orúkọ Jésù, let the power be destroyed now in the name of Jesus. Say that amen. Amen. Gbogbo agbára tó máa ń bọ̀ ọ̀nà àyàn jẹ́, èyí tó máa ń yí ìrìn àjò ayé ẹni dànù, ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kó rí bí gbà, èyí tí ò fẹ́ kí wọ́n rí ọ̀nà lọ, èyí tí ò fẹ́ kí ìwọ rí bí kọjá, gbogbo agbára yìí, gbogbo ipá yìí, ní o tó bá ti kàn ẹ́, when it's your turn, gbogbo ẹ̀ máa ń dàrú. Tó bá ti tàn ọ́, tó bá ti kàn ẹ́ wọ́ ló wá máa le kókókó. Gbogbo agbára tó máa ń dáná ogun, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń dáná ogun, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń dáná ogun, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń dáná ogun, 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 ní orúkọ Jésù, Olúwa bá wí lónìí, àmín. Gbogbo èèyàn tí ẹ wà ní àdúrà yìí, ẹ gbọ́ mi dáadáa. Olúwa sọ yìí o, kò bá jẹ́ $1 ni, even though it's $1, mo fẹ́ kí gbogbo yín wẹ́ kẹ́ ẹ ṣàánú fún yàn. Ó lè má jẹ́ nǹkan rẹpẹtẹ. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo èèyàn, ẹ gbọ́ mi o. Ìwọ tó ní kó káàánú lè dé o. Listen, everyone, listen to me very well. Gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń gbanú àdúrà yìí, mi ní kẹ́ wá ẹ lọ wẹ́ nìkan tẹ́ máa ṣàánú fún. Kò bá jẹun kékeré ni, jẹ́ kí nǹkan kò lọ́wọ́ ẹ̀ sí nǹkan ẹlòmíì. Mi sọ pé mi ò mo ṣe rí pé yín ó ti o. Hallelujah. Mi sọ pé mi ò. Hallelujah. Tani ma jẹ́ kí nǹkan kò lọ́wọ́ ẹ̀ wọ̀ sí ẹlòmíì. Kí ni mo sọ? Hello, hello, mummy, hello, daddy. Those on the phone, are you hearing me? Ẹ̀yin tẹ́ wà lórí fóònù yẹn ń gbọ́ mi, jẹ́ kí n wò bẹ́ẹ̀ wà mẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí fóònù, hallelujah. Jẹ́ kí nǹkan kò lọ́wọ́ ẹ̀ wọ̀, kí nǹkan kò lọ́wọ́ ẹ̀ sọ́dọ̀ ẹlòmíì. Kí ni mo wí? Do you understand? Jẹ́ gbọ́ mi dáadáa. Jẹ́ kí nǹkan kò lọ́wọ́ ẹ̀ wọ̀ sọ́dọ̀ ẹlòmíì. Eléyìí ń ṣe pé ẹ lọ wá, ẹ lọ pé wọ́n ní kẹ́ ẹnìkan mò ń gbọ́ lórí Nàìjíríà pé wọ́n ní ẹ wá, wọ́n ní kẹ́ ẹ lọ ṣe sàrà, pé ẹ wá rí tẹ́ máa dà sí. No, ìyẹn kọ́ mò ń sọ. Kò ń ṣe sàrà lélẹ́yìí o. Èmi ò mọ tí ń jẹ́ sàrà o. Anybody, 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 jẹ́ kí nǹkan kó kù lọ́wọ́ ẹ̀ sọ́dọ̀ ẹlòmíì. Tó bá ti ṣe, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbi àyè ńlá, áńgẹ́lì ńlá yóò kọjá, yóò sì fi àánú gba rẹ̀. Tó bá ṣe ẹ sọ fún rẹ, sọ fún ẹni ẹ sọ fún àwọn èèyàn, jẹ́ kí nǹkan gbogbo àti nǹkan le kókó yìí, áńgẹ́lì Ọlọ́run yóò fi ara àwọn èèyàn. Oh, thank you, my daddy. Oh, thank you, Jesus. Bẹ́ẹ̀ ni, ní àkókò yìí, jẹ́ kí nǹkan jáde lọ́wọ́ rẹ̀ kó kan ẹlòmíì. Kò bá tiẹ̀ jẹ́ omi ló gbé fìyàn, even though it's water, water bá ti já látọwọ́ ẹ̀, even though it's water, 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 water. Bíbélì sọ pé ẹni tó bá a cup of water in my name, omi, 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 omi ní orúkọ mi, ó ní ìbùkún náà. Orúkọ ẹni tó fi ń ṣe ló máa mọ̀. Orúkọ tó fi ń ṣe ni orúkọ Jésù ló tún lọ́run. That's the good thing about it. Kò sẹ́ni tó kí aláìgbàgbọ́ fún yàn á rí padà. That's a principle of life. Principle ni. Giving is a principle.
Ẹni tí ò mọ Ọlọ́run, even though you don't know, o mọ Ọlọ́run at all, o mọ Jésù, if you follow that principle, give and it shall be given to you. That's it, you get. But ohun tó kọ̀ wá yàtọ̀ sí onígbàgbọ́ ni pé you have double honour. Jésù bó ṣe ń ṣe yẹn, you are banking in heaven, you are putting your treasure in heaven. Ohun tó kọ̀ wà fún ọmọ Ọlọ́run nìyẹn, that pé when you give, you have benefit, you get back, and also is a treasure. That's the material tí Ọlọ́run máa fi ń kọ́lé onígbàgbọ́. Nǹkan tó kọ́ yàtọ̀ bẹ́ẹ̀ ni, that's the material tí ọ̀run máa ń lò láti kọ́lé ẹ̀, ilé ẹ̀. Your house in heaven is your work, your doing material, your time. That's the material. Ọlọ́run máa ń kọ́lé, Ọlọ́run máa ń kọ́lé, ó ń kọ́lé. So ohun tó máa lò, and don't think that kí n ṣáà rí gbígbé má dùn sẹ́nu géètì. Ọ̀pọ̀lọpọ̀, only thing what you are aiming for is just to be a gate man in heaven. Ẹlòmíì ò kí n ṣáà ti wọlé. Bá débẹ̀ àwọn pé, ah, àkárí mo dẹ̀ mọ̀ pé bó ṣe rí rèé ni mi bá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì wá pé kí n ṣáà ti gbórí wọlé kíá, ó bẹ́ẹ̀ tàjọ àpáàdì lọ. Gbà tó bá débẹ̀, tó bá rí bí áńgẹ́lì Ọlọ́run ṣe ń welcome ẹlòmíì, tí general ń bọ̀, tó ń bẹ́rí, tí áńgẹ́lì ń bẹ́rí gbogbo yẹn. Ah, ẹ lọ wo, what can I say, gymnastic or what did I say, kí ló àwọn yẹn máa ṣe tó máa, when you look at it, you are thrilled. Sometimes you look at some activities, you are thrilled. Wà á rí báwo yẹn ṣe ṣe nǹkan bọ́lọ̀ ṣe máa ṣe nìyẹn, bọ́lọ̀ ṣe máa ṣe ọ̀run nìyẹn o. It's something that you look at it and say, Wow, bọ́lọ̀ ṣe máa ṣe nìyẹn." It's gonna be something great that you, oh my God, this is too much. So ẹnìkan bọ̀ tí gbogbo áńgẹ́lì ti tò, tó ṣàn demonstrate, tó ń ṣe gbogbo nǹkan. Wọ́n pẹ́ wọ́n gate man nìwọ. Má du gate man o. Don't be a gatekeeper, be the part of it. Hallelujah. Kí n kàn gbórí wọlé, kí n ṣáà ti gbórí wọlé mi kíá. And you see the beauty. I believe God has something. He said, "What eyes have not seen, what ear has not heard." Ohun tí ò tí etí ò tí rí rí, tí ì gbọ́ rí, ohun tí ò tí gbọ́ láyé díẹ̀. Why now I compare? Ìtọ́jú ò tí ì rí rí, òun ni Ọlọ́run ti pèsè fún àwọn tó fẹ́. Those things that God has prepared for them that love Him. Hallelujah. No, I'm not saying that the pastor. Hallelujah. Praise the Lord. No. Okay. Yeah, it's okay. If is it this really okay? I'm using the text. It's okay. We can, if you want to apply that. Is that he said, "Bring me a new curse and put a salt therein," and they bring it to him. In that text, they apply the salt. That I'm praying on this, but it's okay if you want. If you have water, you can put the salt. It's okay, no problem. And he went to the springs of the water and cast the salt therein and said, "Thou says the Lord, I have healed this water, and this shall not be from henceforth more dead or barren land." Okay. Ó ní bí kò ní sí ìkorò mọ́. Okay. Now I want you to leave that on it. Somebody is saying that salt water, Psalm 9, read Psalm 91, according to the king, you should try to help someone. Okay. It's okay. It's okay. Now let's lift our voice and say, God, Ọlọ́run, mo gbàdúrà, every root of bitterness, gbogbo gbòǹgbò ìkorò in my life, gbogbo gbòǹgbò ìkorò in my life, gbogbo gbòǹgbò ìkorò, Ọlọ́run, lọ sí orísun ayé mi, jẹ́ kí ayọ̀ kó dàpọ̀ mọ́ ayé mi. Let it mix with your spirit. Kí ayọ̀ kó dàpọ̀ mọ́ ayé ẹ, kí ayọ̀ kó dàpọ̀ mọ́ iṣẹ́. I release ní orúkọ Jésù. As I use this, mi bá ti lá oyin yìí, jẹ́.
Kí ayọ̀ kó wọnú ayé mi lọ. Orúkọ Jésù, kí ayọ̀ kó wọnú iṣẹ́ ẹ lọ. Kí ayọ̀ kó wọnú ìrìn àjò rẹ lọ. Ní orúkọ Jésù, kí gbogbo tó bà ọ́ nínú jẹ́ kó di adùn. Ní orúkọ Jésù, gbogbo tó ń bà mí nínú jẹ́ kó di adùn. Whatever thing tó ń bà ọ́ nínú jẹ́. Oyin ní orúkọ Jésù, oyin ni. Oyin ní orúkọ Jésù, oyin ni o bàbá. Ó wọnú ilé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú iṣẹ́ mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin. Oyin máa ní o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní o. Ó wọnú ayé mi, ẹkún mọ́. Ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní aláwọ̀ gíga. Óyá, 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 óyá. Óyá, alágbára ṣẹ́gun yìí. Bàbá mi. Mo ní Jésù. Alágbára gíga ọjà ogun yìí. Óyá Jésù. Bàbá o, oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní o. Óyá, ó wọnú iṣẹ́ mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Bàbá, ó wọnú ilé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Óyá, óyá, oyin ní orúkọ Jésù, oyin ní. Ah! Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní o. Bàbá, ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Bàbá, oyin ní orúkọ Jésù o. Óyá, óyá. Oyin ní orúkọ Jésù, oyin ní. Bàbá mímọ́ o. Oyin ní orúkọ Jésù o. Óyá, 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 óyá. Oyin ní orúkọ Jésù o. Oyin bàbá mímọ́ o. Oyin ní orúkọ Jésù. Oyin ní. Hallelujah. Ẹ mo ṣe ń gbàdúrà, mo ṣe ń kọrin. Ẹ mo fẹ́ kí o tó bá ń wá ọmọ ń bẹ̀ yẹn. Ìgbà míì tọ́lọ́run bá sọ nǹkan fún mi, kò yé mi o. I'm telling you, kò yé mi. And sometimes, ẹ kí n sòtọ́ fún yín, mi rò pé bóyá most of the ti wá sí church ọ̀dọ̀ wa rí, I don't know. Mi ká báwo mo ṣe fẹ́ sọ náà o. Bóyá kí mi ń gbọ́rọ̀, but sometimes I want it in my own way, like I want it in a different way. So but sometimes I just have to listen because mo mọ̀ pé àfi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣiṣẹ́ ara ẹnìkan ló kù. Ìdí tí mo fi ń sọ̀rọ̀ yìí, I have a reason of saying this. Ìgbà míì kò yé mi, lọ mú nǹkan báyìí wá, ìgbà míì máa praise the Lord. Personally, bóyá tẹ bá padà dà, I believe faith, like exercise faith, gbàdúrà, but sometimes when God say do this, just obey, because I've seen it works. Mo ṣe ń gbàdúrà, mo ṣe ń kọrin yẹn. Mo rí pé ìwọ tó ọkọ àìwò, ohunkóhun mi máa ń tó ní lọ́wọ́, tó yẹ pé o ní oyin yẹn lọ́wọ́ tó dẹ̀ ń wá ọmọ. Mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kí ẹ bu oyin yẹn sínú àwo. Kí ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù. Ṣùgbọ́n ẹ rántí jọ́ tẹ́ ẹ jọ ẹ bá mọ̀ pé láti má rì náà, kò pẹ́ gbéra yín sílé. Ẹ sì fúnra yín kéèkì jẹ àbí? Ẹ o.
Ẹ fúnra yín cake jẹ. You exchange cake, right? Okay. Oh yeah. So mo fẹ́ kẹ́ ẹ bẹ́ ṣiṣẹ́ lọ́jọ́ tẹ́jọ́ marry yẹn, tẹ́jọ́ exchange yẹn, ẹ padà lọ ṣe. Bẹ́ẹ̀ ṣe fúnra yín cake, ẹ padà lọ ṣe. Oyin yẹn kó jáde látọwọ́ tiẹ̀ sọ́dọ̀ tòun, kí oyin yẹn kó jáde láti ọ̀dọ̀ yẹn. Kẹ́ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ o, kẹ́ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo tó sọ pé ohun ayọ̀ ò ní ṣẹlẹ̀ láàárín yín, gbogbo páyà á bàjẹ́. Gbogbo tó nípa gbogbo páyà á bàjẹ́. Kó jẹ́ pé omi náà lẹ́ni lọ́wọ́, ẹ jọ ṣíà omi yẹn papọ̀ fún ọkọ mu, kó náà fún ọmọ. Gbogbo tó ń dá ìyanu dúró yóò bàjẹ́. Ọ̀rọ̀ agbára lórúkọ Jésù, let the hand of power follow you right now. Whatever thing that been holding you down kó bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọn ò fa ọ̀run pé ọkọ mò ń wá o, kò sọ́kọ, báwo lè ṣe fẹ́ ṣẹlẹ̀? Òun fa ọ̀run kó fa ọkọ ẹ̀ fún ẹ. Tí n bá ti sọ, ṣe àmì ní ìgbà mẹ́ta. Àmín, àmín, àmín. Ìwọ tó ń wá ọmọ tó lọ́kọ, ọ̀ tó ń wá ọkọ, òun fa ọ̀run, the matter, níbikíbi tí tiẹ̀ bá wà láyé, gbàtọ́ Ọlọ́run ṣẹ̀dá ẹ̀, ó dẹ́nìkan mọ́ ọ. Lórúkọ Jésù, òun fa ọ̀run níbi tó bá wà, ibi tí tiẹ̀ bá wà láyé, kìlábàkú ṣàtúbìlà kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ ló òun fa ọ̀run ní orúkọ Jésù kó fà sọ́dọ̀ ẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ní ìgbà kẹta, ó ní màá pàṣẹ, ó ní ó sì fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. I decree a word. Òǹfà ọ̀run níbi títí ẹ bá wà lọ́wọ́lọ́wọ́, ibi títí ẹ bá wà lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, òǹfà ọ̀run kó fa tiẹ̀ jáde. Àmín. Arábìnrin yìí tó ti bímọ rí yìí, tẹ́pọ̀ òun wá àánú yìí, lórúkọ Jésù, àánú yìí náà kó tẹ̀lé. Àmín. Àánú yìí náà kó tẹ̀lé ẹ. Àmín. Kó your faith. Let the grace be sufficient for you. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Mo gbàdúrà sí oyin yẹn, kọ́lọ́run kó gbàdúrà sí. Wọ́n tẹ́ pé iṣẹ́ lòun wá tó fẹ́ láyọ̀ lórí iṣẹ́. As you exercise this by faith, lórúkọ Jésù, kó darapọ̀ ẹ̀mí rẹ, kó darapọ̀ mú mi ara rẹ àti ẹ̀jẹ̀ rẹ. Let that thing go into your life. Let it go into your spirit. Kò yẹ pé kéèyàn la lásán. Kò make mo ní o ti ń lá oyin látijọ́ yìí, kò make any difference mi o. O ti ń gbé oyin sẹ́nu látijọ́ yìí. Mo fẹ́ kó darapọ̀ mọ́ ayé ẹ̀, kó lọ sínú ìpín, kó lọ sínú ìbẹ̀rẹ̀ rẹ, kó lọ sínú ayé ẹ̀. Mix with your life. Kí oyin yẹn kó darapọ̀ mọ́ ayé ẹ̀, kó darapọ̀ mọ́ ẹ, kí agbára àṣẹ yẹn tí mú that power of that joy, agbára àṣẹ yẹn tí mú àṣẹ kó darapọ̀ mọ́ ayé, join with you in the name of Jesus. Kó rà àánú gbà. Passport ẹ tó ti á, kọ́lọ́run kó wá jáde. Passport ẹ, kọ́lọ́run kó wá jáde. Ìrìn àjò ẹ tó ti dúró, kọ́lọ́run kó wá jáde. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Kọ́lọ́run kó fún ọ ní òun. Go in the liberty of God and return with great testimony. The Lord will favor you. The Lord will bless you. And the Lord will do great things for you. In Jesus' name we pray. Amen. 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 Hallelujah. Praise the Lord. Hallelujah. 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 Ẹ ká fi sọ́kàn pé, I said, máa padà wá. And when I'm coming, I'm just trying to, I will pray with you, but I'm trying to, just to, I can be on the face and also be on. So if you are there, I will just pray with you, just. Is it what time? Maybe before 5. Good 5 to 5 my time. I'll just come and do this. And also remember the prayer continue. I'm still going to bless the honey tomorrow.
And do that tomorrow and do that on Monday. And Lord Jehovah God will do great things for you in Jesus' name. Ẹ rántí tí mo sọ o. Jẹ́ kí nǹkan kó jáde lọ́wọ́ ẹ̀ sí ọmọnìkejì ẹ̀. Kò bá jẹ́ omi, kò bá jẹ́ iyọ̀. Somebody was talking about salt here. I don't know. Kò bá ohunkóhun, kò bá jẹ́ ohun kékeré, kò bá anything. Kò wọ́n ọmọnìkejì kó jáde látọwọ́ ẹ̀ sọ́mọnìkejì. Bẹ́ẹ̀ ni wàá rí pé ara àánú gbà, ìyanu á sì ṣẹlẹ̀. This you should add the salt to water and read Psalm 19 to the Second King, that we should try to help someone. That we should try. Read this. I'm trying to see the message. We should add salt water and read Psalm 91 according to Second King, that we should. I don't really get the message, Queen. On the Psalm 91 and add water to salt and trying to help others, to help someone. Go clear me that. Hallelujah. The Lord will help us in Jesus' name. The Lord will do great things for you. So God bless you. See you by maybe around afternoon. When you have notification, just get ready. Also, I can be on Showers of Blessing too on the radio. If I'm doing the testing, I will pray with you. Just try Facebook, try YouTube. The Lord Jehovah God will do great things for you. Ohun àmì ńlá kó ṣẹlẹ̀ sí yín, kẹ́ ẹ ráàánú gbà, kẹ́ ẹ rí oore ọ̀fẹ́. Ẹ ká sọ fún Jésù. Ọlọ́run dáwọ́ ikú dúró. Olúwa dáwọ́ àrùn ẹ̀ dúró. Ohun tó bá ń pa 2,000, ah, kó sì nǹkan gidi o. Ah, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà o. Ẹ sọ fún ohun tó bá ń pa 2,000, ah, 2,000 ń ṣe nǹkan kékeré. Ẹ sọ fún Jésù. Ẹ bá ń korú ẹ pé Jésù dáadáa. Ọlọ́run dáwọ́ ikú ìdúró. Ẹ ọkọ ìgbà tí gbogbo kíní ọkọ ṣẹlẹ̀, wọ́n ní àkóràn dúdú dúdú gan ló pa jù báyìí. Wọ́n ní kò ń pa dúdú, kò ń ṣe kí kò lè mú dúdú, dúdú gangan ló wó mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin sọ pé kò lè ṣe kíni, ẹ ti mọ̀ pé Sátánì gangan rèé. Ẹ̀yin sọ pé kò lè mú yín àbí? Ẹ gbàdúrà Ọlọ́run àti orílẹ̀-èdè Áfíríkà tí gbogbo wa ń ṣeré tá à ń jẹ́ kíní, wọ́n ní kòrónà òyìnbó ni. Ẹ porúkọ Jésù. Ọlọ́run dáwọ́ ikú ìdúró. Olúwa dáwọ́ ibi ìdúró. Áńgẹ́lì ikú Olúwa lé padà ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù lé padà. Lift your voice. Ẹ̀jẹ̀ Jésù, send it off. Ẹ̀jẹ̀ Jésù lé padà. Ọwọ́ ibi dádúró bàbá. A gbọ́dọ̀ rí ibi mọ́. Ẹ̀jẹ̀ Jésù ṣàn. Ẹ̀jẹ̀ Jésù ṣàn. Ẹ̀jẹ̀ Jésù ṣàn. Ó gbè wá níjà. Olúwa jà fún gbáyé. Orúkọ Jésù. Makado baruso totolekaba. Madibaru sekedebokaba. Ribakotoko prendeketekebo. Masonto prekataba. Ọwọ́ Sátánì, Olúwa ṣí Sátánì lọ́wọ́ ṣẹ́. Ó tó gẹ́ bàbá. Olúwa dáwọ́ ikú ìdúró. Olúwa dáwọ́ àrùn ìdúró. Ní orúkọ Jésù. Olúwa dá dúró. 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 Ohun tó ń ba iṣẹ́ jẹ́, tó ń ba gbogbo nǹkan jẹ́ yìí. Ní orúkọ Jésù. Olúwa dá dúró. Àánú kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ ká sọ fún Jésù. Gbogbo Ọlọ́run fàánú gba Áfíríkà o. Olúwa fàánú gba Nàìjíríà. Áfíríkà, the same thing náà ni. Ta ló fẹ́ gbà yàn bẹ́ẹ̀? Gọ́ọ̀mẹ̀ntì gangan ò ráyè ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì wọn ráyè anybody. Níbo? Kí ni jẹ́ bẹ́ẹ̀? Mo ní gọ́ọ̀mẹ̀ntì wa kò ráyè, kò ráyè náà dà fún ẹ. Áfíríkà, àwa Nàìjíríà, a love ara wa kọ́. Ìfẹ́ ló sọnù bẹ́ẹ̀ o. Àti olórí àti gbogbo èèyàn, àti gbogbo èèyàn pátá, àti olórí àtàwọn aráàlú, ìfẹ́ ló sọnù. Kò sí ìfẹ́. There is no love of God there. Kò sí ní ìfẹ́ kẹ̀kẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ìfẹ́ ò sí. Wọ́n tó gbé àpò, wọ́n gbé àpò rice kan lé ẹ lọ́wọ́ tó ní kọ́ jẹ, eléyìí ló máa gbé fún.
No love. Ohun Jésù pé love your neighbor as yourself. If everyone practice that lifestyle to love our neighbor as yourself, ohun tó rò ó rò pé kò fẹ́ gbé àpò kan kó máa kó gàlé lórí nìkan, kò lè owó tán kó fún ẹ, wọ́n fẹ́ kó jẹ, ìwọ ló fẹ́ jẹ, kò dẹ̀ wọ àwọn yòókù wọ́n ń jìyà, kò fẹ́ gbádùn àbí? And everyone think like that, to love our neighbor as our, everyone just people, ayé àmàdá o, because òun ló lack ìfẹ́ ni. Government kò ní, òun níná lórí, òun gba ìsì làlálà, kò sí ní oúnjẹ wà nílé, gbogbo ẹ̀ stock sínú ilé ni, everything kú, everything kúnlé. Ọmọnìkejì yẹn ń nánú mọ́lẹ̀ ló ń rìn kákẹ́kẹ́. Èmi ò tiẹ̀ mọ coronavirus tán tán, èmi ò tán mọ reason tán fi ní kán jókòó lé o. There is no reason for that. Kí gbogbo ọkùnrin máa lọ ṣeré. Wọ́n fẹ́ pé oúnjẹ, gbogbo èèyàn line up ni, èrò wà. Kí wàá ní mo kàn pé mo wò ní mo wo fídíò kan lé ní pé kò make any sense sí mi mọ́, pé kò make any, ẹ kó jẹ́ kó máa jáde náà, kó ká kó máa béèrè fún ààbò orí rẹ̀, pé Jésù pa wá mọ́, kólúkà kó dorí rẹ̀, kó kú dorí anybody already. Hallelujah. Kò make any sense. Wọ́n fẹ́ pé oúnjẹ èrò ni. So kí ni social distance tó wà ń bẹ̀? Kò sí. There's nothing. Wọ́n kàn èso ìyá kan pọ̀ ni, wọ́n kàn fi àjà àwọn èèyàn lọ ní. Social distance ò sí ń bẹ̀ náà. Ẹ rò pé social distance kan wà níbi kankan, àbíkó àkókò jókòó sílé ló àkókò jókòó lé náà. Social distance níbi àwọn míì ò lọlé anymore ni wọ́n. My dad kò wọlé mi, he will stay outside. I don't know why he's doing that. That's just distance níbí. Ìyẹn tí mo pè social distance ní no ẹ náà, no, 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 jẹ́ kí n dúró síbí, ẹ wọlé náà, jẹ́ kí n dúró. So hello, hello, wọ́n ń gbá bọ́ọ̀lù títì. Social distance kò sí náà, wọ́n kàn fi àjà àwọn èèyàn ní. Ẹ jẹ́ kán release wọn, kólúkàkú máa lọ gbàdúrà. Ẹ bá gorí òkè, kó gorí òkè lọ. Ẹ bá kó mọ sí àbèrè fún ààbò Jésù. Nothing. Wọ́n fẹ́ pín oúnjẹ, èrò pọ̀, wọ́n fẹ́ ṣe kínní o. So there's no, kò sí kínní ọkàn káwọn ẹ̀kọ́ jókòó lé. Kò make any sense. It's not making any sense to me anymore. Kí wàá ní wọ́n dúró, èrò máa pọ̀, thousands of people in one place. So kí lè wá ní kán jókòó fún? Kò make any, ẹ tó máa kó àti kó at that moment now. So kò make any difference. So kó release everybody, kó máa lọ gbàdúrà, kó máa lọ díje. Ẹ bá fẹ́ sábọ̀ Jésù, kó sátájì Jésù pé Jésù gbà wọn. Ẹni tó lè máa wá nǹkan mìíràn lọ, kó lè máa ẹni tó ní gbẹ̀tugbẹ̀tu, kó máa wá gbẹ̀tugbẹ̀tu rẹ̀ lọ́kẹ́, kó máa múra lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Because kò make any sense sí mi mọ́. Ẹ fẹ́ pé oúnjẹ, èrò wọ̀, àwọn èèyàn òróúnjẹ jẹ, wọ́n rí nǹkan kan, wọ́n kàn jókòó lé, àwọn èèyàn ń jáde, wọ́n ń protest. So what's the, kò make any sense mọ́. Ẹ porúkọ Jésù, kó Olúwa kó wọ́ ọbẹ̀ yẹn lọ, kí Ọlọ́run kó ṣàánú àwọn ènìyàn. Kí Olúwa kó wọbẹ̀ lọ, kí ogun ọ̀run kó ṣàánú àwọn ènìyàn. Ẹ kó Ọlọ́run kó wọbẹ̀ lọ, kí Ọlọ́run kó ṣàánú àwọn ènìyàn, káwọn èèyàn kó rí àánú gbà. Ẹ wá sọ fún Ọlọ́run nítorí àwọn èèyàn tí ń jìyà. Ọlọ́run dá kínní ìdúró, bá ti dá dúró, ó tán. Olúwa dá òdì tán náà láti dá dúró nìyẹn o. Ọlọ́run, torí àwọn èèyàn tí ń jìyà, nítorí ẹ̀jẹ̀ rẹ, ó yá dá kínní ìdúró. Olúwa, àwọn èèyàn ń jìyà o, àwọn èèyàn ò róúnjẹ jẹ o. Olúwa dá ọwọ́ ibi ìdúró. Bàbá, Olúwa dá dúró, Olúwa dá dúró. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Kọlọ́run kó yọ mi ẹ sí mọ́ o, kó mú ìyanu wá. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for coming. Make sure you be a blessing to somebody and also make sure you share it. Ẹ sọ fún gbogbo èèyàn kó ṣe báyìí, family yẹn náà ni kó ṣe. Áńgẹ́lì Ọlọ́run yóò fi ọwọ́ àánú gbà àwọn èèyàn. Ẹ má ẹ ṣe kinní yẹn, ẹ kàn ṣe kinní yẹn ní àkókò tí gbogbo èèyàn ń pariwo yìí. Kò bá jẹ́ omi lásán, kò bá jẹ́ pure water. Ṣé wọ́n máa ń wà ní nylon yẹn náà? Is it pure water? Ilé tó bá wà ní nylon yẹn, pure àbí ṣé pure water ni? Mo rò pé pure water ní àmì. Ilé tó máa ń fi sínú nylon yẹn, ṣé pure water ló máa ń gbé lábẹ́ àbí? Pure water, okay, pure water. Kò bá jẹ́ pure water. Ẹ kọ̀ọ̀kan ẹ gbà. Àánú àṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù lọ wa. God bless you. It's good to see you. God bless you. Bye bye. See you around 4, 5, around 4, 5, around 4 this afternoon. I just want to do a little test on this and But I will just live it. I will put it live and also I pray with you. You know. God bless you. Bye bye.